Ṣé ẹni tó pèrè ní pásọ̀ tí ń lọlé aláwo sẹ́yìn náà mọ̀ pàkédèdè rẹ̀ ni? Ìwọ náà tó ń gbọ́ mi, tó ń kí ló ń jẹ́ kó o máa yajú lé kiri? Nítorí pé òrówó ná lọ́wọ́ à ń yajú lé kiri, ọ̀ ń yajú lé aláàfáà, ọ̀ ń yajú lé ọmọ Ọlọ́run sì ni ọ́. Nítorí wípé ó dàgbà ní ọwọ́ adé akíndanidání, ọdẹ akíndìndìrìn nígboro ayé. Ọ̀pọ̀ wa tá a jẹ́ ọmọ Ọlọ́run la akíndanidání, akíndìndìrìn ń bẹ láàrin wa. Èmi ò bú yín o, gbọ̀nládé ọ̀rọ̀ yé yín ni o, ẹ má bínú o. Akíndìndìrìn ń bẹ láàrin àwọn ọmọ Ọlọ́run, akíndanidání ń bẹ láàrin àwọn ọmọ Ọlọ́run. Adé orí ọ̀fẹ́ oníkéyìí ó ya akin nínú ẹ̀mí, kọ́ ọ máa làṣòro kọjá, kó o máa rírò, kó o máa kọrin ayọ̀, kó o máa kọrin ọpẹ́. Òpó ìdàgbàsókè kan ni tó jẹ́ pé ayé ẹ̀ kì í ṣe ń tọ́ jẹ tọ́ mú lọ bá kiri. Ìfẹ́ Ọlọ́run nìkan wọ́n fẹ́ fàyè ẹ̀ ṣe. Ọ̀nà méjì lọ́mọ Ọlọ́run lè gbà jẹ. Ó lè jẹ nínú ògùn ojú rẹ, èpè Ọlọ́run ni. Jésù tún wá sọ pé ó ní ẹ má máa ṣe làálàá kiri nítorí ẹ jẹ ẹ mu. Ó sẹ́ni tó dá yín ọmọ wípé ẹ jẹ ẹ mu ni. Ó ní ìjọba ọ̀run ní kẹ́yìn ó tètè wá, kò ní kẹ́ a máa ṣiṣẹ́. Ó ní ẹ wá ìjọba ọ̀run àtòdó rẹ̀. Ó ní gbogbo ìtàwọn kèfèrí wá kiri ẹ, ó láti kún fún yín.